Wọ́n pa bàbá àgbà àtọmọ ẹ̀ sínú ilé nìbàdàn. Inú ọ̀fọ̀ ńlá làwọn ará àdúgbò Odò Ẹran lẹ́yìn ọjà Apẹtẹ nìbàdàn wà báyìí pẹ̀lú bí wọ́n ṣe déédéé bá òkú bàbá àgbà kan, Alàgbà Jimoh Oyèkọ́lá, àti ọmọ ẹ̀ Sẹ̀mí Oyèkọ́lá nínú àgbàrá ẹ̀jẹ̀ nínú ilé wọn lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ kẹjọ oṣù kẹsàn-án ọdún yìí. Kàyéfì tó wá wà nípa ìṣẹ̀lẹ̀ yìí ni pé ọmọ ọmọ bàbá yìí, Ahmed Oyèkọ́lá, tí kò ju ẹni ọdún 23 lọ ni wọ́n ló hùwà ọ̀dájú ọ̀hún. Òun yìí kan náà tí wọ́n ló pa ọ̀gbẹ́ni Sẹ̀míù tó jẹ́ àbúrò bàbá ẹ̀ náà ló tún rán alàgbà Jimoh Oyèkọ́lá tó jẹ́ bàbá tó bí bàbá rẹ̀ lọ sọ́run alákejì lọ́jọ́ kan náà láàrin ìṣẹ́jú kan síra wọn. Ní nǹkan bíi aago 6 ìrọ̀lẹ́ ọjọ́ àìkú Sunday ọjọ́ kẹsàn-án oṣù yìí níṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé nígbà tí ẹrú ikú ọ̀hún lọ ká àwọn bàbá méjèèjì tí wọ́n ní ìpèníjà ojú ọ̀hún mọ́lé lásìkò tí kò sẹ́nì kankan nínú ilé pẹ̀lú wọn. Bó tilẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó lè sọ ọ́ pẹ̀lú ìdánilójú pé ọ̀nà báyìí ni wọ́n gbà ṣekúpa alàgbà Jimoh pẹ̀lú Sẹ̀mí ọmọ ẹ̀ tí àwọn méjèèjì jọ ní ìpèníjà ojú, ọ̀pọ̀ àwọn olùgbé àdúgbò ọ̀hún ni wọ́n gbà pé Ahmed ló rán wọn lọ sọ́run àpàpàǹdodo. Wọ́n ní níṣe lọ̀dájú ọmọkùnrin náà fún bàbá àgbà ọ̀hún lọ́rùn pa tó sì gún àbúrò bàbá ẹ̀ lọ́bẹ níbi ọrùn mọ́ àgbọ̀n. Gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn olùgbé àdúgbò ọ̀hún ṣe fìdí ẹ̀ múlẹ̀ fákọ̀ròyìn wa, ó ní alàgbà Jimoh ló kọ́ ilé yẹn tí òun pẹ̀lú Sẹ̀mí ọmọ ẹ̀ ti jọ ń gbébẹ̀ láti bí 30 ọdún sẹ́yìn. Kò sẹ́ni tó lè sọ pé ibi báyìí pàtó ni Ahmed ń gbé, ó kàn máa ń wá bá wọn nínú ilé yẹn nígbà tó bá wù ú ni. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó bá sì ti wá kí bàbá ẹ̀ ló máa jí nǹkan wọn lọ. Lọ́jọ́ Sunday yìí, àwọn tẹ́nàntì tí wọ́n ń gbé inú ilé yẹn ti lọ síbi iṣẹ́ gẹ́gẹ́ bí ìṣe wọn lójoojúmọ́. Àwọn ọmọ tó ń gbá bọ́ọ̀lù nítòsí ilé yẹn ni wọ́n wọlé tí wọ́n bá òkú àwọn bàbá nínú àgbàrá ẹ̀jẹ̀. Ahmed tí wọ́n fura sí nítorí wọ́n rí i nígbà tó wọ inú ilé, wọ́n wá lọ pe àwọn tẹ́nàntì, àwọn yẹn pẹ̀lú àwọn ará àdúgbò ni wọ́n sì mú Ahmed. Àwọn ará àdúgbò bẹ̀rẹ̀ sí lù ú, wọ́n tiẹ̀ ti pinnu láti pa á gan kí àwọn ọlọ́pàá tó wá gbà á sílẹ̀. Gẹ́gẹ́ bí Aláròyé ṣe gbọ́, àwọn ọlọ́pàá tẹ̀sán Apẹtẹ nìbàdàn ni wọ́n kọ́kọ́ ti afurasí apààyàn yìí mọ́lé tí wọ́n sì ṣe ìwádìí pàjáwìrì lórí ìṣẹ̀lẹ̀ yìí kí wọ́n tó gbé lọ sí ẹ̀ka tó ń tọpinpin ìṣẹ̀lẹ̀ ọ̀daràn lólú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́. Bó tilẹ̀ jẹ́ pé akọ̀ròyìn wa kò tí ì láǹfààní láti gbọ́ àwíjàre ẹnu afurasí ọ̀daràn náà, a gbọ́ pé níṣe ló sẹ́kanlẹ̀, ó ní òun kò mọ nǹkan kan nípa ikú àwọn èèyàn náà. Àmọ́ ṣá, SP Adéwálé Òṣìfẹ̀sọ tí í ṣe alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. Ó ní a ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ yẹn, gbogbo bó bá ṣe jẹ́, gbogbo bó bá sì ṣe ń lọ, a máa jẹ́ kẹ́ ẹ gbọ́. Alhaji Ismail Kéwùgbèmí Ajíṣafẹ́, ìmáàmù àgbà mọ́ṣáláṣí ńlá Ọ̀pẹ́lóyẹrú lápẹtẹ nìbàdàn ló kó àwọn èèyàn sòdí láti kírun sí àwọn òkú méjèèjì lára kí wọ́n tó sin wọ́n nílànà ìsìnkú mùsùlùmí nírọ̀lẹ́ ọjọ́ ajé Monday ọjọ́ kẹsàn-án oṣù kẹsàn-án ọdún yìí. Ọláwálé Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.